Ṣe rí irú nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú Niger tí àwọn ológun tí wọ́n gba ìjọba lọ́wọ́ alágbádá, tó wá jẹ́ wípé nígbà tí àwọn ológun gba ìjọba lọ́wọ́ alágbádá, gbogbo ìlú pátápátá wọ́n support àwọn ológun yẹn. Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ní meaning. Ìjọba tó ti wà ń bẹ̀, ìyẹn president wọn tó ti wà ń bẹ̀ látijọ́ yìí, gbogbo ìlú dìde wípé àwọn ò fẹ́ mọ́, wípé àwọn ológun tó ṣẹ̀ṣẹ̀ gbàjọba yẹn gangan làwọn fẹ́. Ẹ rí i pé nǹkan kì í sí ẹsẹ̀ ràgó, nítorí wípé ìjọba tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, ìyẹn president àwọn Niger tẹ́lẹ̀ káwọn ológun tó gbàjọba, kò ṣẹ̀tọ́ fáwọn ará ìlú. Ó ń fi ẹ̀tọ́ wọn dùn wọ́n, ó ń fi ìyà jẹ wọ́n. Gbogbo nǹkan tó tún wá jẹ́ ti àwọn ará ìlú, ó tún lajú kalẹ̀. Àwọn àjòjì, ìyẹn àwọn òyìnbó, wọ́n wá ń kó ọrọ̀ ajé wọn, àwọn lọ fi ń tún ìlú tiwọn ṣe. Àwọn òyìnbó á wá sí Áfíríkà ní ilẹ̀ Niger, gbogbo resources tí Elédùmarè dá sí orí ilẹ̀ tiwọn, àwọn adarí wọn lajú kalẹ̀ báyìí, àwọn òyìnbó á wá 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 kó, wọ́n jọ ń ṣe ní àpapín. Kò tó àwọn ọmọ ìlú lẹ́nu. Ẹ wò bí àwọn ìran Niger ṣe ń jẹ ìyà láti ọjọ́ wọ́n dẹ̀ ní resources, orí olórí ló ń wúlò fún. Àwọn ọmọ ìlú wá rí opportunity, ẹnìkan wá dìde láti ja ìjà fún wọn, láti kọ ìyà fún wọn. Ẹ wo ọmọ tó gbàjọba, ọmọ 30 something years, gbogbo ará ìlú wá dìde pẹ̀lú ẹ̀, nítorí wípé ẹni tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ tí ń fi ìyà jẹ àwọn ará ìlú, kò ṣẹ̀tọ́ fún àwọn ará ìlú. Tá a bá wá ní káwò irú nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Niger yẹn náà, òun náà ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà. Ṣó yàtọ̀ síra wọn ni? Àwọn wo ló ń kó ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà? Ẹ sọ fún mi, àwọn wo ló ń kó ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà? Àwọn aláwọ̀ funfun ni. Wọ́n kàn gbé àwọn irinṣẹ́ wọn síbẹ̀. Bẹ́ẹ̀ ni, ìyẹn àwọn tó ń control Nàìjíríà tán láwọn born to rule, tí wọ́n ti ń tu ọkọ̀ Nàìjíríà láti ìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, ìyẹn àwọn Fúlàní. Àwọn òyìnbó kàn gbé wọn síbẹ̀ bí irinṣẹ́ ni. Àwọn tó ń control Nàìjíríà gangan, àwọn aláwọ̀ funfun ni. Gbogbo ọrọ̀ ajé tó wà nílẹ̀ Yorùbá, nítorí pé tá a bá ń dárúkọ Nàìjíríà náà, ẹ jẹ́ ká máa là á, ilẹ̀ Yorùbá lọ́rọ̀ ajé wà. Bẹ́ẹ̀ ni, nǹkan tó ń jẹ́ Nàìjíríà náà ni Yorùbá. Tí ò bá sí Yorùbá nínú Nàìjíríà, kò sí nǹkan tá ń pè ní Nàìjíríà. Ọrọ̀ ajé tó wá wà ní Nàìjíríà, tó wà nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á jọ bira wa, ǹjẹ́ ó tó àwọn ọmọ ìlú Nàìjíríà, àwa Yorùbá lẹ́nu? Capital no. Àwọn àjòjì náà ló ń kó. Ó mà ṣe o. Ẹ wo orú nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú Niger yẹn. Gbogbo àwọn ọmọ ìlú dìde pé àwọn support àwọn ológun. Ó mà ṣe o. Ẹ wá wo ìlú tiwa ní ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ gbogbo nǹkan mèremère tí Elédùmarè tó dá fún ìran Yorùbá, ǹjẹ́ ó tó ìran Yorùbá lẹ́nu? Ǹjẹ́ ó tó àwọn Nàìjíríà lẹ́nu? Àwọn tí wọ́n pera wọn ládarí pẹ̀lú àwọn àlejò níta, àwọn yẹn ló tó lẹ́nu. Ìyà ń jẹ àwọn ọmọ ìlú. Message mi lọ sọ́dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Bàbá, a mọ̀ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni o. Wọ́n ti balẹ̀ jẹ́ gan. Àwọn ìjọba tó kù ń bẹ̀ lánàá, wọ́n ti bà gbogbo nǹkan jẹ́. Ẹ mọye tí ìjọba àná, ẹ mọye gbèsè tí wọ́n yá ni, tí wọ́n yá káàkiri country lọ́dọ̀ àwọn China káàkiri. Gbogbo owó tán dẹ̀ yá náà, wọ́n ò fi ṣe nǹkan kan.
Àbí wọ́n fi kọ́ factory sílùú? Àbí wọ́n fi ń fún àwọn ọmọ ìlú lówó lóṣooṣù? Gbogbo owó tán wá ń yá yẹn, ẹ bira yín, kí náà fi ṣe? Ẹ̀dùn ọ̀nà kí náà fi ṣe? Ó mà ṣe o. Òun la fi ń sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu táwọn ṣẹ̀ṣẹ̀ débẹ̀. Elédùmarè á fún yín ṣe o. Nǹkan ti bàjẹ́ kọjá bí èmi àti ẹ̀yin bá a ṣe rò ó. Elédùmarè á fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, á fún wọn ṣe. Ẹ wo ẹ̀yìn wò, ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà náà, ebi ń pa àwọn èèyàn, kò sí epo, epo ti gbówó lérí, gàrí gan ò ṣe kọlù lọ́jà. Àwọn èèyàn ń kérora gidi, seriously ni o. Àwọn ará ìlú, ara òrokùn, ara òrẹ́dìyẹ nílùú. Mo mọ̀ pé kì í ṣe ẹ̀yin, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni. Òun la ṣe ń gbàdúrà fún yín wípé Elédùmarè á fún yín ṣe. Ẹ wo ẹ̀yìn wò, ẹ rántí àwọn ará ìlú. Téèyàn bá ń fìyà jẹ àwọn ará ìlú, tí ò bá wo ẹ̀yìn wò, tòótọ́ àwọn ará ìlú ò ní agbára kankan o, wọ́n á máa jẹ̀yà yẹn lọ, wọ́n á máa jẹ̀yà yẹn lọ. Ṣùgbọ́n ọjọ́ tí àwọn ará ìlú bá rí opportunity kékeré kan, ó máa dàbí pé bóyá wọ́n lo oògùn fún wọn ni o. Irọ́ ni o. Wọ́n máa ro àròkàn, àròkàn, àròkàn. Ṣe ẹni tó bá wá rí opportunity kékeré kan báyìí, gbogbo wọn máa dìde mú opportunity yẹn ni. Òun ló dífá fún àwọn ti Niger nígbà tí àwọn ológun gba ìjọba. Ẹ rí i pé gbogbo ìlú dìde. Ìmí pé ìjọba tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ ń fi ara ni wọ́n, wọn ò dẹ̀ lágbára. Ṣe ti understand? Nígbà tán rí opportunity, ṣe rí pé gbogbo wọn support àwọn ìjọba ológun. Lágbára ṣẹ̀dá, ìjọba tí ò ní rí bẹ́ẹ̀ o. Wọ́n ní àbọ̀rọ̀ la máa ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ á dodidi. Ẹ tún lé ṣe o, ẹ tún ilé ṣe. Ìyà ń jẹ àwọn ìran Yorùbá, ìyà ń jẹ àwọn Nigerians, ebi ń pa àwọn Nigerians. Àwọn tó kàn ló mọ̀. Bẹ́ẹ̀ ni, àwọn tó kàn ló mọ̀. Àwọn ìyàwó ilé, wọ́n ti di ìyàwó oníyàwó. Àwọn ọmọ wọ́n ti dọmọ ọlọ́mọ. Ọkọ gan ti dọkọ ọlọ́kọ, nítorí pé ọkọ tó fẹ́ yàwó tó lọ́mọ, tó ò bá ti lówó lọ́wọ́, ìyàwó ẹ̀ máa di ìyàwó oníyàwó. Àwọn ọmọ gan á dọmọ ọlọ́mọ, wọn ò ní gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Gbogbo ẹ ti di ìdàkudà ní ilẹ̀ Nàìjíríà. Àwa tí a ń pariwo Yorùbá Nation, a ti rí tán náà ni. A ti rí wípé kò sí nǹkan kan tó lè jáde nínú Nàìjíríà tó máa fẹ́fọ̀ ìran Yorùbá, àfi kí ìran Yorùbá máa jẹ̀yà nínú Nàìjíríà. Ó dìgbà tí àwa ìran Yorùbá tí a bá tó dá dúró as a nation, ìgbà yẹn ni eku á tó ké bí eku, ẹyẹ á tó ké bí ẹyẹ, lọ́mọ ènìyàn á tó fọ̀n bí ọmọ ènìyàn. Òun la ṣe ń sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ohun tí àwọn ará Niger tí wọ́n ń jà fún, nǹkan gidi ni. Ṣe ti understand? Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa bá wọn dá sí, ẹ fọgbọ́n dá sí. Inú ilé tiwa gan ó ní ìdíkà tó. Ẹ kàn rọra bá wọn fọgbọ́n dá sí díẹ̀. Wọ́n ní mọ̀jàmọ̀sá la máa ń mọ akíkanjú lógun. Orí ẹni tí ò bá mọ̀jà, tí ò bá mọ̀sá, irú wọn máa ń bógun lọ. Bàbá ẹ ní bógun lọ o. Ẹ kàn rọra bá wọn dá sí díẹ̀, nítorí pé gbogbo wa mọ̀ wípé nǹkan tí àwọn Niger ń jà fún, ẹ̀tọ́ wọn ni. Nígbà tí olórí ò bá ṣe ẹ̀tọ́, tíyà ń jẹ àwọn ará ìlú, tán bá rí opportunity, wọ́n á dìde pẹ̀lú opportunity yẹn. Òun ló dífá fún àwọn ará gbogbo àwọn ará ìlú Niger tí wọ́n fi support àwọn ológun. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin gan ẹ wò ẹ̀yìn wò, ẹ bá wa dá sí nǹkan tó wà ńlẹ̀ ní ilẹ̀ Yorùbá tí wá tó wa lẹ́rù. Ẹ má jẹ́ kán bá wa fi kún ní ilẹ̀ Yorùbá, ní Nàìjíríà. Ẹrù tiwa gan, ọdún 8 tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu máa lò lórí àléfà, àwọn gan kàn máa gbìyànjú tí wọ́n máa kó ń bẹ̀ ni, nítorí wípé ẹrù Nàìjíríà ń ṣe ẹrù kékeré. Àló ti bàjẹ́ kí bàbá yìí tó débẹ̀. Àwọn tó débẹ̀ lánàá ti balẹ̀ jẹ́.
Wọ́n ti bà nǹkan jẹ́. Bẹ́ẹ̀ ni, Elédùmarè ọba adẹ́dàá ṣẹ̀dá á fún yín ṣe o. Bẹ́ẹ̀ ni, inú ilé tiwa gangan dọ̀tí, ẹ jẹ́ á gbájúmọ́lé.